Èyí tá a ṣe mọ́. Igi pẹ́ lóko wọlú, àgbàdo pẹ́lẹ́bẹ̀ ọyọ̀rùkẹ̀, agilintí pẹ́ ní gbódegbére, èsúrú pẹ́lẹ́bẹ̀ ó di gudugudu. Ọdọọdún làárí orógbó, ọdọọdún lòrógbó òde, ọdọọdún ní sásọ lógúnlógún. Àyìnlá, ọdọọdún ní rọ́ṣọ̀ oṣù lọ́gbọ̀n lọ́gbọ̀n, ọdọọdún lewé abíyáyá sàádọ́ta. Owó bàbá Débí ń pẹ́, ọdọọdún lẹ́sìn máa bẹ. Bàbá Dédéjì, bàbá Débísí, ọlá ọkọ̀ èyìnbó aláwọ̀ funfun, aláṣẹ Sílé Gold Ventures ní Chicago, wọ́n ti ń ṣiṣẹ́ ajé wá sílé. Ìmọ̀lẹ́ mọ̀ṣúdì àdúrà àgbà, owó bàbá Fásilà, àṣẹ ìṣàmọ́dún, àṣẹ ìṣàmọ́dún agara èdèlẹ́dùn mare ọbẹ̀ ti sọdún èyí ni àjọ péjú ṣe tẹ̀mí ni. Àyìnlá orí wọlé ẹ̀ lè ọmọ ọba, yọ wọlé ẹ̀ lè yẹ ọmọ ọba, ọba òkè yọ bá ọgbẹ́rù rẹ̀ dórí, yọ wọlé ẹ̀ lè yẹ ọmọ ọba. Orí yọ wọlé ẹ̀ lè yẹ ọmọ ọba, orí yọ wọlé ẹ̀ lè yẹ ọmọ ọba, ọba òkè yọ bá ọgbẹ́rù rẹ̀ dórí, orí yọ wọlé ẹ̀ lè yẹ ọmọ ọba. Bàbá tẹ̀ rọ́mọ bá yọ̀ tẹ̀ mọ̀ ṣe bí ọba bí ọba. Ọlásílẹ̀ o, ọmọ ọba lọ́tọ̀ tìlú Èkó, ọmọ Èkó arómi sálẹ̀ gbẹlẹ́gbẹ́, ọ̀tún Èkó mi ni, òsì Èkó mi ni, iwájú Èkó mi ni, àkẹ́yìndé Èkó mi ni. Àyìnlá ńlẹ̀ ọmọ arómi sálẹ̀ gbẹlẹ́gbẹ́, ọkọ̀ òyìnbó ti ṣe bẹ̀lẹ̀ kọ́mọ ọba ó tó dé. Ẹni fọdún èyí sáà ṣe mọ́. Àyìnlá jẹ́ ń wá relé àwọn bàbá rẹ̀ lónìí. Ọmọ onírùmọ̀ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, ọmọ òpó wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ níta onírù, wọn kì í fọkọ́rọ́, wọn kì í fàdárò, bí wọn bá rọ́ wọn bọ́ lọ kúrò níbẹ̀. Ọmọ òrókò làdó, ọmọ sẹ́yìn láwẹ̀, ọmọ Ọlọ́fin Àjàyè níran bàbá tó bí ọlọ́mọ. Àyìnlá ọmọ ogun fún mi nírè ní bàbá rẹ̀. Àyìnlá ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí, ọmọ káfọ̀ pa wá káfà jẹ wá, ẹ jẹ́ ká dọ̀pánu ká dà jẹnu, káwá bò bèrè bẹ́lẹ̀ ọwọ́ tukọ̀ déṣẹ́rí ọmọ oníṣẹ́.